Yẹn sílẹ̀ lé tó pera ẹ̀ ní mùsùlùmí. Tẹ́ bá lọ wò gbogbo orúkọ bú tó pe àwọn àfa pátá ńlọmọ yẹn ń tẹ̀lé ní kọ̀ọ̀kan tí ò change ẹ̀. So tá a bá ń sọ wípé ìṣòro Islam, ìṣòro Islam, ọmọ yìí kéré ní ìṣòro Islam. Olórí ìṣòro Islam láti mú yẹn.
Olórí ìṣòro Islam.
Wàláyò ńlá tí mú. Ó ti jẹun, ó ti yó lára àwọn àfa.
Tó ti bàlú kọjá.
Ẹlòmíín lọ bókáàdì tó fi make owó, ẹlòmíín lu àwọn èèyàn ní jìbìtì tó fi make owó, ẹlòmíín gbá àwọn èèyàn lórí Yahoo tó fi make owó. Àwọn àfáà tí wọ́n wá ń gbà yàn lẹ̀ ló ń wá bókáàdì lórí everybody.
Ó fún kálukú tajà.
Ó fún kálukú tajà ni. Ó tajà tán ló wá sọ pé òun fẹ́ withdraw. Kò dẹ̀ withdraw torí trip kan ètò lè.
Trip kéé tó lè.
Trip kan ètò lè. Ńjọ́ ọwọ́ ńjọ́ bá ti tún sáfẹ́rẹ́, olè ó tán rántí iṣẹ́ tí ń ṣe bọ̀ látẹ̀yìn. So mo nígbàgbọ́ yìí pé ó ṣeé ṣe kí ọmọ yìí ó súnmọ́ kó gba Islam pẹ̀lú gbogbo ohun tí mo gbọ́ lẹ́nu ya. Akọ́mọ ní kéwú nìyá rẹ̀ o, akọ́mọ ní kéwú nìyá rẹ̀ o. Kódà ìyá ẹ̀ sọ fún mi pé òun lòún kọ́ bàbá ẹ̀ ní kéwú. Senior ni màmá jẹ́, senior ni màmá jẹ́ fún bàbá ẹ̀ nílé kéwú. Ilé ẹ̀kọ́ ni wọ́n ti pàdé. So ó súnmọ́ tá a bá Quran sọ yìí pé la taqnatu min rahmatillah. Sayyidina Umar, gbogbo wa la ti rántí ìtàn bó ṣe lọ lu àbúrò rẹ̀ obìnrin nítorí pé gbọ́ tí ń ka Quran, bó ṣe lù nílùkulù tó fàṣọ yamọ́ lára pé òun ka Quran, níbi tí ń bínú Islam dé, tí ń bínú ànábì dé. Òun ló wá padà wá di ọ̀kan náà àwọn humara, ló di ọ̀kan náà àwọn khulafa arashidin. So la taqnatu min rahmatillah. Bákan náà, hadith ànábì dẹ̀ sọ fún wa yìí pé habib habibaka aw nama aza an yakuna baghidaka yawma ma. Tó bá bínú sí yẹn, bínú sí níbà, ó lè dọ̀rẹ́ rẹ lọ́la o. Tó bá ń fẹ́ yàn léni, fẹ́ràn rẹ̀ mọ́ níbà, ó lè dọ̀tá rẹ lọ́la o. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ẹ dákun, síwájú kó tó di pé ẹ máa lọ. Ẹlòmíràn máa wò ó pé bàbá Akéwùgbà Gold nílọrin, bó ló ti jẹ́, ọ̀nà wo ni wọ́n gbé gbà? Bàbá, kí ni tó dà wá papọ̀ tó fi wá mú yín délẹ̀ yìí?
Ah, Islam ló dà wá pọ̀. Tàbá mo sọ bí lecture mi kan tí mo ṣe kọjá pé tí wọn bá jẹ́ àfáà nílẹ̀ Yorùbá tó bá ń pè tí lọrin báwo, tí ò bá gbà lọrin lálọ, yóò gbà lábọ̀. Kò necessary kó kéwú ní ìlú Ìlọrin, kódà bí ò kéwú ìlú Ìlọrin, gbogbo ibi tí ó ti pọ́n wọn ó lè kéwú ẹ̀, yóò pàdé ọmọ Ìlọrin. So ìlú tí ò ṣe é fojú rí nà lórí ọ̀rọ̀ Islam ò ní. Tá a bá dẹ̀ wò lọ, ìlú yìí ní ìlú kan tó jẹ́ pé ó wà pẹ̀lú àwọn north, ó wà pẹ̀lú àwọn south, south west, àárín méjì ló wà. Tẹ́ ẹ bá dẹ̀ rántí baba Sheikh Adam Abdallah Al-Ilori rahimahullah rahmatan, níbi mauludi baba wa jẹta, baba wọba lọrin ìjẹta, tẹ́ ẹ bá rántí orin tí wọ́n kun níbẹ̀ níjọ́ yẹn, tẹ́ fi mọ̀ yìí pé ìlú yìí bó ṣe wà fún Àríwá ló wà fúnlẹ̀ Yorùbá. Pàápàá jùlọ àwa tá à ń gbé ìlú Ìlọrin, 90% wa Yorùbá ni wá. Gbogbo èèyàn jagun gbalẹ̀ ní látijọ́ aláyé bá ti gba yẹn náà, bá sì ti jagun gbà, ó ti di tiẹ̀ náà nu. Tẹ́ bá lọ wo bàbá wa ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ orin yẹn, àmọ́ láyà dálẹ̀ kọ̀rìnà ènìyàn bùnà Muhammadin àmìrà Ìlọrin tìbùtà àṣìlá ń wà máa. Kí mọ́ bá gbàsìkò ẹ wá lọ wò parí orin yẹn, mo jà dídùdí nílà ìfi àrídìyà. Ilẹ̀ bo ni bàbá wa Ádámọ̀ sọ pé bàbá wa ọba Ìlọrin tí ń ṣe ń tí mujadada Islam fi àrídì Yorùbá? Idan gbogbo wa Yorùbá ni wa, gbogbo wa tán wá láǹfààní pé òkè ọ̀yà tán ni wa. Gbogbo àwọn orílẹ̀-èdè pọ̀ bẹ́ẹ̀ láyé tó jẹ́ pé wọ́n á bọ́ sáàrin méjì tí kì í dẹ̀ dìjà. Ìlú Ìlọrin ò complain pé bàbá wa ọba Ìlọrin fara ni òun. Bàbá wa Ìlọrin ò complain, wọn complain pa àwọn ọmọ Ìlọrin wọn gbọ́rọ̀ sáwọn lẹ́nu. Kí ni tààràtà láti fẹ́ wá dá wàhálà sílẹ̀? Respect tí ọmọ Ìlọrin dẹ̀ ní fún bàbá wa ọba Ìlọrin, ó lójú ìlú tí wọ́n nírú respect bẹ́ẹ̀ fọba wọn lẹ̀ Yorùbá yòókù. So ká jẹ́ kálàáfíà ó jọba. Tán bá tiẹ̀ fẹ́ claim nǹkan kan, ilẹ̀ Yorùbá yòókù ló yẹ ká máa gbé Ìlọrin mọ́ra pé nǹkan kan náà ni wá, nǹkan kan náà ni wá, ká máa fìfẹ́ hàn wọ́n, káwọn náà máa fìfẹ́ hàn lẹ́ Yorùbá díẹ̀ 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 díẹ̀.
A wàá padà gbà wípé a kí ló dé táwọn kan ń bẹ ní north, táwọn ń bẹ ní south west, nǹkan kan náà ni wá láì ní tọ́ọ̀chì bàbá wọba lọ́rin, torí àwọn lọ́lọ́run pè ló lórí forever. Salamu alaykum rahmatulah.
Kó tó di pa àmọ́ lọ sàlẹ̀.
Alambishe.
Àwọn náà ní àwọn fẹ́ kẹ́ báwọn dá kankan padà.
Abasa kama mo máa ń gbádùn wọn púpọ̀.
Wọ́n bá ọ̀kẹ́rẹ́ àti làwa.
Allah Akbar.
Bàbá, ẹ dákun, ní parí, àwọn tí wọ́n máa ń cause problem jù orí social media ni.
Bẹ́ẹ̀ni.
Pàápàá jùlọ lórí comment. Àwọn èèyàn ń comment. Ìbéèrè ọ̀rọ̀ méjì mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lé lórí sáà, lórí àwọn tí ń comment, tí wọ́n máa ń comment rubbish, number one. Number two ni pé social media yìí, ǹjẹ́ bí ó ti yẹ ká lò náà là ń lò?
Ó dijọ́ tí àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá tá a bá tó ronú pé a ti lè dá data ṣèdò ní àárọ̀ yìí.
Fúnra wa.
Àwọn tó ṣe social media, majority wọn ọ̀dọ́ lọ mọ̀, kódà àwọn ìgbà pọ́lọ́hún bẹ̀. Àwa dẹ̀ gorí ẹ̀, àfi ń ba yé ara wa jẹ́. Oníṣẹ̀ṣe kan ní ba yé mùsùlùmí jẹ́ o, àwa mùsùlùmí gangan nìṣòro ara wa. Wọ́n máa bẹ̀rù ráwà ní àfáà nígbà kan, ráwà ní lásán wọ́n sùn ẹ̀yìn. Ibà nǹkan ní dé ní àtàkà orúmọ gbogbo àwọn àfáà ntí wọ́n ṣe síwájú yẹn, múná àjù táwọn gbé dání yẹn làwọn yòókù náà follow. Lèmi fi ń tẹnumọ́ pé ẹ má wo àwọn oníṣẹ̀ṣe gẹ́gẹ́ bí ìṣòro Islam o. Àwọn ọmọ mùsùlùmí tí wọ́n dá sílẹ̀ gangan gangan, àwọn ní ìṣòro Islam, torí tí wọn tá a bá fi wọ́n jófin, ẹlòmíì ò tún tẹ̀lé wọn o. Ìníladẹ̀rí àwọn ọmọ olórin ti sọ pé mẹ́ni mẹ́ni wèrè pọ̀ ńlẹ̀, mẹ́ni mẹ́ni wèrè sì ń bọ̀. Ẹnìkan ló sun Kùránì ná ńlá ń pariwo ńgbà ẹnìkan jáde ń sìn àti Kùránì àti Bíbélì àtọkùn afá ọ̀sánà sí gbogbo ẹ̀, mẹ́ni mẹ́ni wèrè sì tó ń bọ̀ lẹ́yìn. Salamu alaykum rahmatulah. Baba. Mo máa gbádùn yín púpọ̀. Nọ́mbà bàbá. Àyà.
08030825337. Ẹ wá fi nọ́mbà wọn flash àbí tí wọ́n kọ́ ẹ bá ẹ dákẹ́ fi flash. Mo nídìí láti pè wọ́n kán tó lọ. Ẹ gbọ́, àbá tó ń bá mi record yẹn nà. Ẹ ṣeun, ẹ ṣeun gan.
Àlàmísì dé tán.